Èyí tún lé o, àwọn obìnrin yìí ń digunjalè, wọ́n tún ń fipá bọ́kùnrin láṣepọ̀. Orin "Kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́", èyí tí Alàgbà Ebenezer Obey kọ nínú àwọn àwo orin rẹ̀ ayé ọjọ́un, àti ọ̀rọ̀ táwọn èèyàn máa ń sọ pé kò sóhun tọkùnrin ń ṣe tóbìnrin kò lè ṣe jù bẹ́ẹ̀ lọ, ló wọ ọ̀rọ̀ àwọn afurasí ọ̀daràn méjì kan, Philomena Ebe àti Justina Edson, tọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers ṣẹ̀ṣẹ̀ bá lópin ọ̀sẹ̀ tó kọjá yìí. Iṣẹ́ adigunjalè làwọn méjèèjì àtàwọn ẹlẹgbẹ́ wọn tí wọ́n ti na pápá bora báyìí ń ṣe. Àmọ́ gẹ́gẹ́ báwọn adigunjalè ọkùnrin ṣe máa ń ṣe, wọ́n láwọn afurasí yìí jẹ́wọ́ pé táwọn bá digunjalè tán, táwọn bá rí ọkùnrin tó jẹ ojú àwọn ní gbèsè tó san ogun dáadáa, àwọn máa fipá ní kọkùnrin náà báwọn láṣepọ̀ túláàsì. Dandan sì ni kí tọ̀hún ṣe é. Kò sọ̀rọ̀ pé ara òun ò dìde ńbẹ̀, torí ojú nọ́kọ́lẹ́wùrà ń hurun, àfi bẹ́ni náà bá fẹ́ fi kú ìbọn ṣèfàjẹ́. Agbègbè kan tí wọ́n ń pè ní Òmùkúrú nípínlẹ̀ Rivers lọ́wọ́ ti tẹ àwọn afurasí méjèèjì yìí lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 8 oṣù keje ọdún yìí, gẹ́gẹ́ bí àlàyé tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, abilékọ Grace Iringe-Koko, ṣe fáwọn oníròyìn lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Wọ́n ní ẹnìkan tó kàgbákò àwọn àtìláàwí yìí, Ọ̀gbẹ́ni Patrick, ló lọ́ọ́ ta àwọn ọlọ́pàá lólobó ohun tójú rẹ̀ kàn lọ́wọ́ wọn bí wọ́n ṣe digun jà á lólè, tí wọ́n gba owó àtàwọn dúkìá ẹ̀, tí wọ́n sì tún rẹ̀ mọ́lẹ̀ pé dandan ni kó ṣeré kinní fáwọn, àti bí wọ́n ṣe ṣe é léṣe nígbà tí kò lè ṣe kinní ọ̀hún dáadáa bí wọ́n ṣe fẹ́. Ọkùnrin náà ló jẹ́ káwọn ọlọ́pàá mọ̀ pé mẹ́jọ làwọn tó ṣe àkọlù sóhun ọ̀hún, àwọn ọkùnrin sì wà láàrin wọn. Ojú ẹsẹ̀ sì làwọn ọlọ́pàá ti ta mọ́ra tí wọ́n tọpasẹ̀ àwọn amòòkùnṣìkà náà lọ, tọ́wọ́ sì bà wọ́n. Kì í ṣe pé ọwọ́ bà wọ́n tìrọ̀rùn tìrọ̀rùn bẹ́ẹ̀ náà o. Grace ní nígbà táwọn ọlọ́pàá náà kẹ́fín wọn níbi tí wọ́n wà, wọ́n gbójú agan sókè sáwọn agbófinró, àwọn náà sì ṣe akọni pẹ̀lú ìbọn ọwọ́ wọn. Bí wọ́n ṣe ń yìnbọn fáwọn ọlọ́pàá ọ̀hún làwọn náà ń yìnbọn fáwọn náà. Nígbẹ̀yìn, àwọn mẹ́fà ríbi sá lọ láàrin wọn, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ní wọ́n ti fara gbọ́tá gidi. Àmọ́ ọwọ́ tẹ àwọn méjì yìí, Justina àti Philomena, tí wọ́n tún ń pè ní Philo, ní tẹ̀sán ọlọ́pàá. Wọ́n láwọn tọ́wọ́ báyìí ti ń kà bòròbòrò fáwọn agbófinró tí wọ́n ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Wọ́n ní lóòótọ́ làwọn ń digunjalè, lóòótọ́ sì làwọn ń fipá bá ẹni tó bá wu àwọn nínú àwọn táwọn jà lólè láṣepọ̀. Wọ́n sì ti ń ran àwọn ọlọ́pàá lọ́wọ́ láti mọ bí wọn yóò ṣe rí àwọn tó sá lọ mú. Lára àwọn nǹkan ìjà tí wọ́n rí gbà padà lọ́wọ́ àwọn afurasí yìí ní ìbọn méjì, oògùn abẹnugọ̀ńgọ̀, egbòogi olóró àti owó rẹpẹtẹ kan tí wọ́n fura pé oko olè ni wọ́n ti rí owó náà, bóyá ọwọ́ àwọn tí wọ́n ṣe ní ṣùtá ni wọ́n ti gbà á. Ṣá wọ́n ti taari àwọn méjèèjì sákàtà àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ní olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers. Iṣẹ́ ìwádìí sì ti ń tẹ̀síwájú. Lẹ́yìn ìwádìí ni wọn yóò fojú wọn balẹ̀-ẹjọ́ bí Ìrìngèkòkò ṣe wí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.